Àsìkò yìí láti kànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹsẹ̀ lóníròyìn. Òní lọ́jọ́ 14 nínú oṣù kẹta ọdún 2022. Ẹ gbọ́ kókó oníròyìn náà. Oríyọmí Hamzat fàgbà han Adédọ̀yìn níjókòó ilé-ẹjọ́ lónìí. Ìyàwó Abba Kyari ni ó dákú gbọ̀nrangandan nílé ẹjọ́. Àjọ NDLEA tako Abba Kyari pé yóò sá lọ bí wọ́n bá gba onídùúró ẹ̀. Agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Malami ló ti sẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀ tó sọ tẹ́lẹ̀ tó sì kó ọ̀rọ̀ rẹ̀ jẹ lórí ọ̀rọ̀ Abba Kyari. Ẹnìkan tó jẹ́ olùkọ́ tí gba ọmọ kékeré sọ́dọ̀ ṣekú pa ọmọdé jòjòló kan. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí NANS bẹnu àtẹ́ lu ìṣekúpani ọlọ́pàá sí akẹ́kọ̀ọ́ kan nílùú Ìbàdàn. Dispatch rider tó jẹ́ ọlọ́kadà tí wọ́n ní wọ́n bá ọmọdé lọ́wọ́ ẹ̀ nípínlẹ̀ Èkó ní ìyá ọmọ náà ti jáde síta sọ̀rọ̀ báyìí. Ilé-ẹjọ́ dájọ́ ẹ̀wọ̀n ọdún 7 fọkùnrin kan lórí ìfipábánilòpọ̀. Àwọn èèyàn agbègbè Arárọ̀mí ìpínlẹ̀ Ògùn ti ké gbàjarè sóde lórí ìjínigbé látọwọ́ àwọn èèyàn tó jẹ́ jàǹdùkú. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ti fọhùn sóde wípé àjọ NATO ni kò lè gbógun ti Russia látàrí tilẹ̀ Ukraine lọ́wọ́ yìí. Oshoala tó jọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Barca tó sì tún jọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló sì mi àwọn jùlọ nínú ìdíje ti Spanish League eléyìí tí wọ́n gbà. Kí n tó mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wá, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe kẹ́ ẹ sì ti aago ránni létí yẹn. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sójú òpó ti Facebook, kẹ́ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn fi yé ni wípé ìyàwó ẹni tí ilẹ̀ ń dò yìí ká ní ìyẹn Abba Kyari ló déédéé dákú nílé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá. Ramatu Yakubu Kyari tó jẹ́ ìyàwó Abba Kyari ló dákú léyìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí gbé dìgbàdìgbà jáde látọwọ́ àwọn àjọ tí ń fúngun mọ́ gbígbé gbígbé àti lílo oògùn olóró tá a mọ̀ sí NDLEA, tí wọ́n sì gbé wọnú yàrá kan nínú ilé ẹjọ́ wípé kí ara ẹ̀ lè balẹ̀ níbẹ̀. Ìròyìn fi yé ni pé bí wọ́n ti ṣe gbé ọ̀hún ló di wípé àwọn tó jẹ́ oríṣiríṣi àwọn èèyàn míì náà bẹ̀rẹ̀ sí kọminú lórí ẹ̀. Ìròyìn fi yé ni wípé adájọ́ tí ń gbẹ́jọ́ náà, ìyẹn adájọ́ Emeka Nwite, òun ló jẹ́ pé ó sì padà kọ̀ kí Abba Kyari kó dẹni tí wọ́n gba onídùúró rẹ̀. Ìròyìn fi yé ni wípé Abba Kyari ló jẹ́ pé wọ́n fi ẹ̀sùn kàn oníga mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú gbígbé egbòogi olóró àti lílẹ̀dí àpòpọ̀ léyìí tí wọ́n ní ó tako òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbẹ́jọ́ ni wọ́n tún sún síwájú sí ọjọ́ 28 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ìròyìn fi yé ni pé àjọ NDLEA tí ń gbógun ti gbígbé gbígbìn àti lílo oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà ti rọ ilé-ẹjọ́ lónìí láti má ṣe fààyè gba Abba Kyari kí wọ́n gba onídùúró ẹ̀, nítorí bí wọ́n bá gbà á ń ṣe ni yóò fẹ̀yìn bẹ́lúgbẹ́. Ìròyìn fi yé ni wípé àjọ NDLEA ó ní ó fọ ohun eléyìí sóde nílé ẹjọ́ nìyẹn, nílé ẹjọ́ kan náà tó jẹ́ pé ìyàwó Abba Kyari Ramatu tó ti dákú gbọ̀nràngànà. Ìròyìn fi yé ni pé nínú àgbéta eléyìí tó jẹ́ ara àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Abba Kyari ló ní nǹkan ṣe pẹ̀lú gbígbé egbògi olóró àti àwọn ẹ̀sùn míì eléyìí tó fara pẹ́ ẹ. Lọ́wọ́ kan náà, ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà nílẹ̀ Nàìjíríà tó jẹ́ mínísítà tó wà fẹ́ka ètò ìdájọ́ Abubakar Malami, òun ló ti sọ wípé Abba Kyari lórí ọ̀rọ̀ tó ń sọ síwájú lọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Bákan náà ni Malami sọ wípé ń ṣe ni ọ̀rọ̀ yẹn ò jọ ohun tó ń sọ rárá, táwọn èèyàn sì sí òun gbọ́ lórí ọ̀rọ̀ tó sọ ṣáájú wípé ń ṣe ni Abba Kyari ní ọwọ́ rẹ̀ mọ́ funfun tí wọn ò sì lè gbé takọ́sọ́ lọ sílẹ̀ Amẹ́ríkà. Àmọ́ báyìí tó ní ìhun tó ní lọ́kàn ni wípé kí ìwádìí kó túbọ̀ máa tẹ̀wájú lórí ọ̀rọ̀ ẹ̀ láti lè fi mọ ibi ipò nǹkan ó já sí, tó sì ní ìwádìí náà ni wọ́n ó ṣe láti lè fi fìdí gbogbo ẹ̀ múlẹ̀. Ẹnìkan tó jẹ́ olùbójútó àwọn ọmọ ìkókó tá a mọ̀ sí Nani ní ọwọ́ ti tẹ̀ ṣekún látọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó. Ọmọ ọdún 14 ní tó jẹ́ ọmọ tó jẹ́ Nani eléyìí tí ń bójútó àwọn ọmọ ìkókó tá a mọ̀ sí Chiamaka Odo, ó ní ọwọ́ bà ṣekún lẹ́yìn ìgbà tó ti ṣekú pa ọmọ oṣù 6 kan, eléyìí tí ó sì ṣàlàyé wípé ń ṣe ni àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tí wọ́n rán òun níṣẹ́ ọ̀hún, tó sì ṣàlàyé pé ìpínlẹ̀ Enugu náà ni àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún wà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, ìyẹn Abíọ́lá Alábí, òun ló fi eléyìí léde fóníròyìn ní Ìkẹjà níbi tó ti sọ ipò nǹkan lọ́wọ́ kan náà. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá gbé jáde, ìyẹn Adékúnlé Ajíṣebútú, òun ló ṣàlàyé pé obìnrin náà òun ló padà tẹnu jẹ́wọ́, tó sì sọ bí ipò kan ṣe rí wípé ń ṣe ni òun wà lára àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà, tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n gbéràn òun ni láti gba ẹ̀jẹ̀ lórí ẹ̀, tó sì padà sún òun lọ síbi tí òun ti pa ọmọ ọ̀hún. Bákan náà, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí NANS ni wọ́n ti gbójú agan sí iléeṣẹ́ ọlọ́pàá àti ọlọ́pàá eléyìí tí ó ṣekú pa akẹ́kọ̀ọ́ kan, tó yìnbọn fún akẹ́kọ̀ọ́ kan eléyìí tí ó sì jẹ́ kó ní ìpalára ní òpópónà kan tó wọ ìlú Ìbàdàn. Orúkọ ilé ẹ̀kọ́ tọ́mọ ọ̀hún wà ní Adéṣeun Ògúndòyìn Polytechnic tí ń bẹ ní Èrúwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Akẹ́kọ̀ọ́ ọ̀hún ló kàn ń jẹ́ Samuel Akínsùyì, eléyìí tí wọ́n ní ó ń lọ láti Èrúwà lọ sí ìlú Ìbàdàn kó tó di pé ọlọ́pàá dá ọkọ̀ wọn dúró, tó sì bẹ̀rẹ̀ sí yẹ̀ wọ́n wò kó tó di pé wọ́n ní kó sọ̀kalẹ̀, tí wọ́n sì ní ọlọ́pàá ó yìnbọn fún ní ẹsẹ̀. Wọ́n ní lọ́wọ́ báyìí lọ́mọ ọ̀hún ni ò lè gbápá gbẹ́sẹ̀ mọ́ lásìkò tí a fi ń kàròyé. Àwọn tó jẹ́ pé ọlọ́pàá ló jẹ́ pé ó yìnbọn fún lẹ́sẹ̀, tí wọ́n sì ní ọlọ́pàá ọ̀hún júbẹ̀ eworo lójú ẹsẹ̀ tó sì sá lọ, léyìí tí wọ́n sì ní ojú tó kù díẹ̀ káàtó. Ẹni tó jẹ́ adarí fún ti ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà fún ti ìwọ̀ oòrùn gúúsù, ìyẹn Ọlátúnjí Adégbóyè, ló fi àtẹ̀jáde ọ̀hún sóde lónìí wípé ọmọ òun ló ti ní ìpalára báyìí, tó sì jẹ́ pé kò tiẹ̀ lè gbápá gbẹ́sẹ̀ mọ́ lásìkò yìí tá a fi ń ka ìròyìn, tó sì ní ojú tó kù díẹ̀ káàtó pẹ̀lú kí ọlọ́pàá máa hùwà ìṣeni ní sùtá sí àwọn aráàlú, pàápàá jùlọ olùkọ́ akẹ́kọ̀ọ́. Lọ́wọ́ kan náà, ẹni tó jẹ́ dispatch rider, ìyẹn ẹni tí ń fi ọ̀kadà ṣiṣẹ́ tó máa ń lọ jẹ́rù fún yàn, ló ti fọhùn sóde ni wọ́n ti fọhùn sóde lórí ọ̀rọ̀ ẹ̀. Obìnrin tó jẹ́ ìyálọ́mọ ọ̀hún ló ti sọ̀rọ̀, tó sì ní dispatch rider náà, ìyẹn ọlọ́kadà ọ̀hún, ló jẹ́ àbúrò ọkọ òun, eléyìí tí ó jẹ́ wípé òun ló ń gbé ọmọ òun fún un wípé kó gbé e lọ fún yàn kan, léyìí tó sì ní ọmọ òun ni, tó sì jẹ́ wípé àbúrò rẹ̀ lọmọ òun gan wá jẹ́. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ síta wípé ń ṣe ni ọ̀rọ̀ náà ò ní nǹkan ṣe pẹ̀lú pé ó jí ọmọ gbé, tó sì ní ọmọ rẹ̀ náà ló fẹ́ẹ́ jẹ́, nítorí pé ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ọmọ rẹ̀ náà ni. Ilé-ẹjọ́ ló ti dájọ́ fún ẹnìkan tó pè jẹ́ Peter Michael, léyìí tó sì ní kó lọ́ọ́ máa lo ọdún 7 náà ní ọgbà ẹ̀wọ̀n. Ilé-ẹjọ́ ló dájọ́ fún un lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ àti ìṣeni bí ò ti sunwọ̀n. Adájọ́ Mt Sódẹ́kẹ́ òun ló ṣàlàyé ọ̀rọ̀ wípé Michael òun ni ó fipá lájọṣepọ̀ pẹ̀lú Fatima Alani ní oko rẹ̀ nílùú Abẹ́òkúta tí ń ṣe ní ìpínlẹ̀ Ògùn, léyìí tó ní ó wáyé ní ọjọ́ 22 oṣù kínní ọdún 2021. Ó wá ṣàlàyé pé ojú tó kù díẹ̀ káàtó, tó sì ní lóòótọ́ ló sọ wípé òun lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀, tó sì ní ọmọbìnrin ọ̀hún ló jẹ́ ọ̀rẹ́bìnrin òun, Tó jẹ́ pé òun fúnra ẹ̀ náà ló ti ara ẹ̀ mọ́ òun kó tó di pé òun bá lájọṣepọ̀. Ilé ẹjọ́ ló wá béèrè pé báwo wá ni títọ̀rọ̀ àpá tó ní nípasẹ̀ àdá tó mú dání lóko, báwo ló ṣe rí lára, bó ló ṣe wá dé ara ọmọbìnrin ọ̀hún, tó sì ní ń ṣe ni àdá òun wà lọ́wọ́ lásìkò tí ó ń fipá ti òun pé kò ń bóun lájọṣepọ̀ níbẹ̀. Àmọ́ tilẹ̀jọ́ tó padà rán lọ sí ẹ̀wọ̀n ọdún 7 náà lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ àti ẹ̀wọ̀n ọdún 3 míì lórí ẹ̀sùn ìṣeni bí ò ti sunwọ̀n. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ìròyìn ti fi yé ni wípé àwọn èèyàn agbègbè Arárọ̀mí ìpínlẹ̀ Ògùn ti ké síjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún láti tètè gbà wọ́n sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ọmọ gànfẹ́ eléyìí tí wọ́n wá máa ń domi àlàáfíà agbègbè náà rú, tí wọ́n sì ń jí èèyàn gbé. Àwọn èèyàn agbègbè náà ni wọ́n bẹ̀rẹ̀ sí fi ohùn wọn sóde lórí àìdùnnú wọn pẹ̀lú irú ìwà tí ń wáyé sí wọn bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ baálẹ̀ agbègbè náà, Olóyè Olúṣẹ́gun Ọdẹ́yẹmí, òun ló bẹ̀rẹ̀ sí pàrọwà sí ìjọba, tó sì ní àwọn ọmọ ìta tí wọ́n ń ṣàkọlù sí abúlé náà ló jẹ́ pé wọ́n ti jí ọ̀gọ̀rọ̀ àwọn ará ìlú gbé lọ́pọ̀ ìgbà, tó sì tún ní wọ́n tiẹ̀ ṣe míì ní ọ̀sẹ̀ tó kọjá tí wọ́n sì na àwọn èèyàn tí ń bẹ nínú abúlé, tòun ti bí wọ́n ṣe na ọmọ 80 ọdún kan tó jẹ́ àgbàlagbà obìnrin lọ́wọ́ kan ni wọ́n ní oríṣiríṣi àwọn èèyàn ló ti ní ìfalára gan nínú abúlé náà, tí wọ́n sì lójú ohun tó kù díẹ̀ káàtó. Nítorí èyí ni wọ́n ṣe wá ń ké síjọba láti tètè gbà wọ́n sílẹ̀ kúò lọ́wọ́ àwọn ẹni ibi tí wàá ṣàkọlù sí wọn lóòrèkóòrè. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ti sọ wípé àjọ NATO ní ò kàn lè déédéé kọjú ogun sílẹ̀ Russia látàrí pé ilẹ̀ Russia yabo ilẹ̀ Ukraine. Biden ló ṣàlàyé ọ̀rọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter níbi tó ti sọ wípé àjọ NATO kàn lè déédéé dojú ogun bo Russia, tó sì ní ìgbàkigbà tí wọ́n bá máa dojú ogun bo Russia, á jẹ́ wípé ogun àgbáyé kẹta òun ló wọlé dé yẹn. Ó wá ṣàlàyé wípé àfi tó bá tó di pé ilẹ̀ Russia kọjú sí orílẹ̀-èdè yòówù tó wà lára àjọ NATO nìkan lórílẹ̀-èdè Amẹ́ríkà tó lè kọjú ọ̀rọ̀ sí ilẹ̀ Russia. Ó ṣàlàyé ìdí pé ó jẹ́ lára ọ̀nà láti yànnà náà káwọn èèyàn lè mọ ìdí gan tílẹ̀ Amẹ́ríkà ò ṣe tí ìjábọ̀ ilẹ̀ Russia nítorí pé wọ́n ń ṣàkọlù sí ilẹ̀ Ukraine. Lágbọ́n tí ìròyìn eré ìdárayá, ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Nàìjíríà ní Asisat Oshoala tó tún ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona ló jẹ́ pé ó sì ń mi àwọn jùlọ láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún sì fi tún gba ife ẹ̀yẹ ti Spanish League eléyìí tí ó ti ṣe ìṣàfihàn rẹ̀ pẹ̀lú bí Oshoala ò ṣe kópa nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ tó parí, àmọ́ tó jẹ́ pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà ṣì padà fìdí ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Real Madrid janlẹ̀ pẹ̀lú àmì ayò 5-0, léyìí tí wọ́n ń ṣàpèjúwe Oshoala gẹ́gẹ́ bí ẹni tó sì mi àwọn jùlọ láàrin gbogbo wọn, léyìí tí wọ́n sì ní wípé ń ṣe ní akitiyan rẹ̀ nínú ẹ̀kọ́ ẹgbẹ́ bọ́ọ̀lù náà pẹ̀lú yẹ́wò kò kópa nínú ìdíje bíi mélòó kan ló jẹ́ pé ó sì ń léwájú nínú iye àwọn tó ti mì nínú ìdíje náà. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíín kan mọ̀ tẹ̀ ń gbádùn. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ẹ má gbàgbé láti bọ́ sójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Lọ́wọ́ kan náà, a tún fi tó yín létí wípé ẹni tí ń ṣe Adédoyin ló gbé Oríyọmí Hamzat relé ẹjọ́ láti lè rí dájú wípé òun dá lọ́wọ́ kọ́ lójú òpó ayélujára, àmọ́ tí ilé ẹjọ́ tó ti padà gbé ẹjọ́ rẹ̀, ìdájọ́ rẹ̀ dìde lọ́wọ́ kan, tó sì ti ní ń ṣe ni òun ti fààyè gba Oríyọmí Hamzat láti lè máa gbéròyìn lórí àwọn ohun tó ń lọ. Lọ́wọ́ kan náà ló ṣàlàyé síwájú sí i nínú ilé ẹjọ́ wípé ó ní ẹ̀tọ́ láti lè máa jábọ̀ bí nǹkan ṣe ń lọ, ṣùgbọ́n kò gbọ́dọ̀ mẹ́nulé ọ̀rọ̀ tó nìkan ṣe pẹ̀lú ohun tí adájọ́ yóò dájọ́ lé lórí àti àwọn nǹkan míì, ṣùgbọ́n tó jẹ́ pé ààyè wà fún láti lè rí dájú pé ó ń Gbé àwọn ìròyìn tàbí sọ àwọn ìnàmbẹ́ ọ̀rọ̀ eléyìí tí yóò túbọ̀ ran iṣẹ́ ìwádìí lọ́wọ́, léyìí tí Oríyọmí Hamzat sì gbé jáde tó sì bẹ̀rẹ̀ sí fi ìdùnnú rẹ̀ hàn lórí ìdájọ́ ilé ẹjọ́ náà. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ lọ́kàròyìn. Bá a ṣe ń ṣe lọ yìí la tún kí bàbá gbàgede mọ̀ kú ìmúra ọjọ́bí wọn tí ó wáyé lọ́jọ́ 22 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ẹ ṣeun púpọ̀ ohun tẹ̀ ń tẹ́tí wò wá lóòrèkóòrè. Ó dìgbà kan náà ká tún fi lè pàdé.